Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé ní ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ti ọjọ́ òní ni àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run apá kẹta. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Kọ́ríńtì kínní orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkarùn-ún dé ìkẹsàn-án. Kọ́ríńtì kínní orí kẹta, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkarùn-ún. Kí ni Àpólò ha jẹ́? Kí ni Pọ́ọ̀lù sì jẹ́? Bí kò ṣe àwọn ìránṣẹ́ nípasẹ̀ ẹni tí ẹ̀yin ti gbàgbọ́ àti olúkúlùkù gẹ́gẹ́ bí Olúwa ti fi fún un. Èmi gbìn, Àpólò bomirin, ṣùgbọ́n Olúwa ní í mú ìbísí wá. Ǹjẹ́ kì í ṣe ẹni tí ó ń gbìn nìkan, bí bẹ́ẹ̀ ni kì í sì ṣe ẹni tí ń bomirin, bí kò ṣe Ọlọ́run tí ó ń mú ìbísí wá. Ǹjẹ́ ẹni tí ń gbìn àti ẹni tí ń bomirin, ọ̀kan ni wọ́n jásí, olúkúlùkù yóò sì gba èrè tirẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ ìkẹsàn-án, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Ọlọ́run ni àwa, ọgbà Ọlọ́run ni yín, ilé Ọlọ́run ni yín. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá. Kí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ni kí a ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Mátíù orí kẹfà ẹsẹ̀ ìkẹwàá. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ láti jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Ọlọ́run tó fi jẹ́ pé nígbàkúùgbà tí wọ́n bá bi í ní ohunkóhun, yóò tètè dá wọn lóhùn dájúdájú. Èyí jẹ́ ọ̀kan lára àwọn àjẹmọ́nú jíjẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ Ọlọ́run. Àmọ́ ṣá, àwọn tó máa ń dì bẹ́ẹ̀ lóòótọ́ máa ń bìkítà nípa rẹ̀ ju bí wọ́n ṣe bìkítà nípa ara wọn. A máa ń mọ ìpòǹgbẹ ọkàn ènìyàn láti ibi àdúrà rẹ̀. Tí àdúrà rẹ̀ bá jẹ́ ti alánìkànjọpọ́n, Ọlọ́run kò ní sọ ọ́ di ọ̀kan lára àwọn ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́. Kódà kò ní dáhùn àdúrà rẹ tí wọ́n bá jẹyọ láti inú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ ìkẹta. Àwọn tí yóò jẹ́ ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run jẹ́ àwọn tí ó máa ń gba àdúrà tó jẹ́ ti Ọlọ́run tí wọ́n sì fẹ́ jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú rẹ̀ láti jẹ́ kí ìfẹ́ rẹ̀ ṣẹ ní ayé. Wọ́n jẹ́ àwọn tó ń sọ nígbà gbogbo, ìfẹ́ tìrẹ ni kí a ṣe ní ayé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Nígbà tí irú àwọn ènìyàn bẹ́ẹ̀ bá gbàdúrà, wọn kì í lọ pẹ̀lú ẹ̀bẹ̀ àdúrà tí wọ́n ti fọkàn sí tẹ́lẹ̀ ní gbogbo ìgbà. Wọ́n sọ ọ́ di bárakú láti lọ sí iwájú rẹ̀ pẹ̀lú ìwúwo ọkàn láti gbọ́ lọ́dọ̀ rẹ̀ nípa ohun tí ó fẹ́ kí ó ṣẹlẹ̀ ní ayé àti láti gbàdúrà kí ó fi wá sí ìmúṣẹ. Lóòrèkóòrè, Ọlọ́run máa ń nílò àwọn ènìyàn láti dúró ní ipò fún àwọn ènìyàn mìíràn. Ọlọ́run nílò ẹnìkan tí yóò gbàdúrà nípa ohun kan yóò fún Ọlọ́run ní ìdí pàtàkì láti lè dá sí ohun náà. Tí o bá jẹ́ olùṣìpẹ̀, rí i pé ní gbogbo ìgbà ò ń fẹ́ láti gbàdúrà kí ìfẹ́ Ọlọ́run wá sí ìmúṣẹ. Yóò fà ọ́ súnmọ́ ọ̀dọ̀ ara rẹ̀. Yóò sọ àwọn ohun tí kì í sábà sọ fún àwọn mìíràn fún ọ. Yóò sì fi àwọn agbọ̀n rẹ̀ tí ẹlòmíràn kò rí hàn ọ́. Kódà yóò fi àwọn ìwúwo ọkàn rẹ̀ hàn ọ́. Àwọn tó bá fẹ́ láti ṣe alábàápín ìwúwo ọkàn Ọlọ́run nìkan ni wọ́n lè di Ọ̀kan lára àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Ọlọ́run. Nínú ìwé Mátíù orí 26 ẹsẹ̀ 36 títí dé ẹsẹ̀ 39, àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ Jésù rí ìbànújẹ́ rẹ̀. Wọ́n rí i ní àkókò ìpòrúru rẹ̀ ní ọgbà Gẹ́sẹ́mánì nígbà tí ó ń ké sí Ọlọ́run láti mú kí ago náà rékọjá lórí rẹ̀ àti ní pàápàá jùlọ kí ìfẹ́ rẹ̀ ṣẹ. Jésù ló pè wọ́n láti ṣọ́nà pẹ̀lú rẹ̀. Alábàágbàdúrà rẹ̀ ni wọ́n. Ṣé Ọlọ́run lè pè ọ́ láti ṣọ́nà pẹ̀lú rẹ̀ lórí orílẹ̀-èdè kan, ìjọ rẹ̀ tàbí ohunkóhun? Ṣé o lè gbàgbé gbogbo ẹ̀bẹ̀ àdúrà tìrẹ kí o kàn máa gbàdúrà kí ìfẹ́ kó wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí Jésù ti ṣe ní ọgbà Gẹ́sẹ́mánì? Ṣé o bìkítà nípa Ọlọ́run ju bí o ṣe bìkítà nípa ara rẹ lọ? Kókó ẹ̀kọ́ yìí: gbàdúrà fún àpapọ̀ ara Kristi kí o sọ ní pàtó àwọn tó ń dojúkọ inúnibíni káàkiri àgbáyé, kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ gbogbo àwọn evangelist tí wọ́n wà káàkiri àgbáyé tí wọ́n ń dojúkọ inúnibíni. Ọlọ́run yóò gbọ́ àdúrà rẹ lórí gbogbo àwọn evangelist yìí bí o ṣe ń gbà á. Àmín. Orin Dúró dúró fún Jésù.
Dúró dúró fún Jésù.
Dúró dúró fún Jésù.
Ẹ̀yin ọmọ ogun
Ẹ̀yin ọmọ ogun Kristi.
Gbé àsíá rẹ̀ sókè.
Gbé àsíá rẹ̀ sókè.
A kò gbọ́dọ̀
A kò gbọ́dọ̀ fẹ́ kú.
Ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.